Dẹ̀dùn mí pé arákùnrin sọ̀rọ̀ yìí pé mùsùlùmí ni òun. Ó ń ta sí bàbá wa ṣé Ahmad Labibu ìjọba rof. Ọ̀rọ̀ tí dẹ̀ ń sọ yẹn jẹnu ẹ lọ. Wàláì. Torí pé Yorùbá ní yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì. Mo ṣe wà yìí, àwa èsì ẹni tí ń jàjà religion. Tí ẹ bá ṣe fíìmù tí mo bá rí i pé ó lo aṣọ Kìrìsìtẹ́nì Susanna, ó lò lọ́nà tó rough, wàláì máa jáde. Tí ẹ bá lo Susanna bí mo ṣe já àfa yìí, tí mo wá rí ọ tó lo Susanna láti fi dọ̀tí aṣọ yẹn, màá sọ fún ẹgbẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa là ń pèpè àlàáfíà, àní ká má jẹ ìjẹ ẹ̀sìn. Tá a bá wá ní a má jẹ ìjẹ ẹ̀sìn, ẹ má jẹ́ ká dọ̀tí ẹ̀sìn wa. Ká má jẹ ìjẹ ẹ̀sìn. Èmi ọ̀tọ̀ ní rétí ìjẹ ẹ̀sìn tó ráǹfààní gùn ni. Gbogbo alámọ̀ Susanna yìí pé inú aṣọ ọ̀ṣọ́ Kìrìsìtẹ́nì ni, láwà ní aṣọ ọ̀ṣọ́ mùsùlùmí ni, jìlìbáàbù aṣọ ọ̀ṣọ́ mùsùlùmí ni. Arákùnrin yìí, Mr. Fẹ́mi Adébáyọ̀, ọ̀rọ̀ tí ń lọ náà ti mọ̀ yìí pé kọ́dà kọjá pé kì í ṣe pé òun lọ dàrẹ́ẹ̀tì fíìmù yẹn, Fẹ́mi Adébáyọ̀ wà ń bẹ̀ náà, ó dẹ̀ jẹ́ mùsùlùmí, ó tún jọmọ Ìlọrin. Alhamdulilayi. Bàbá Ahmad Labibu ìjọba, wọ́n ti padà tún ṣe fídíò mi lẹ́nìí, wọ́n dẹ̀ ṣàdúrà fún Fẹ́mi Adébáyọ̀. Even mẹ́sẹ̀gì yẹn kẹ́ èmi náà la. Eric, mo ti kọ́kọ́ ṣe fídíò kan lórí ẹ̀, ó máa ta wá lára. Ọkọ ẹlẹ́yà ni mí. Èmi tí mò ń sọ̀rọ̀, ọkọ ẹlẹ́yà ni mí láti 1998. Mo ti ń jọkọ ẹlẹ́yà láti 1998. Kí n darí tí wọ́n fi jìlì báàbù ṣe, ó máa ta wá lára náà. Gbogbo tó bá ní í ṣe pẹ̀lú ọ̀ṣọ́ ẹ̀sìn, bóyá Susanna ni, ẹ lè fi ṣe fíìmù, àmọ́ ẹ fi ṣe fíìmù ká ẹ fi ṣàpọ́nlé fún ẹ̀sìn ni, ẹ má fi tàbùkù ẹ̀sìn. Kò sí ẹlẹ́sìn ká Mrs. Yinka Tíàntì, nígbà tí Yinka Tíàntì ṣe tiẹ̀, àwọn Kìrìsìtẹ́nì jáde, àwọn mùsùlùmí jáde, àdẹ̀bá wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo wá rí alákùnrin kan, wọ́n ní actor Láìdé ọgọ́gẹ́ o, Láìdé ọgọ́ o, ọgọ́ o, ẹ máa gbọ́n tó ń wí o.
Ẹ̀yin afá orí íńtánẹ́ẹ̀tì, ẹ ti wá sọ̀rọ̀ ayé lórí burúkú lórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ máa wọlé yìí, eléyìí olòṣì ọmọ àrùn kíran yìí.
Gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn náà níṣẹ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn ni wọ́n ní kò sí tí ò níṣẹ́ nu wọn. Ẹ̀yin ò níṣẹ́ ẹ̀ lábọ̀ orí íńtánẹ́ẹ̀tì nílé yín.
Máa gbọ́, dìndìnrín ni ọ́ Láìdé, actor Láìdé, dìndìnrín ni ọ́, òpònú ni ọ́, òpònú ni ọ́. Irú àfa àwọn lọ́sọ̀ pé kò níṣẹ́? Sẹ́rù wa lọ́sọ̀ pé àníṣẹ́? Iṣẹ́ tá à ń ṣe ó tó bẹ́ẹ̀, ò lè dá ṣe. Akọ́mọlẹ́kọ̀ọ́ ni wà. Mo fẹ́ tí mo ti ń kọ́ ọmọ ní ẹ̀kọ́ without salary, láì gba salary lọ́wọ́ ẹ̀dá kankan, láì gba salary lọ́wọ́ ìjọba. Mi gba better life lọ́wọ́ àwọn òbí ọmọ akéwù mi rí. Bẹ́ẹ̀ dẹ̀ ní ìlànà gbogbo tí Jésù múra. Ṣé bàbá ṣe Ahmad Labibu ìjọba ló pe wọn ò níṣẹ́? Ó gọ̀, dìndìnrín ni ẹ́. Akọ́mọlẹ́kọ̀ọ́ ni wá. Ọ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tí ń ṣe tíṣà, kéè tó kọ́ ọmọ ọdún 5, 6, 7, kó tó mọ Quran, kó tó dá àfa àgbà. Àwọn kan ni wọ́n kọ́rù wa yìí. Kéèyàn wá sọ fúrú àfa àtọ̀ kọ́rù mi pé kò níṣẹ́, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀, ẹ̀gọ́ àti dìndìnrín bẹ́nu ayé ẹ̀. Àwọn àfa olókùn oníṣẹ́ tí gbogbo ẹ̀ bá ń pè àfọ oníṣẹ́, ṣé bí sùmùràtì lè mú mi nìní. Odidi ọ́fíìsì mẹ́ta ní àwa ìjọ ńlá wà ní ti ń sáàf. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ, Àtọ́láìdé, láti máa sọ pé àwọn àáfàá yẹn wọn ò níṣẹ́.
Orí fídíò kan tí àfáà kan tó ṣe láìpẹ́ yìí tó ń ṣe pè fún Fẹ́mi, àwọn àbáyé wa, àwọn àbáyé ọ̀tá ìjẹ́, àwọn máa ṣe kínní kan, àwọn àpárẹ̀ ẹ̀rìn nílẹ̀ sí keje.
Kò wá jọ mí lójú, wọ́n ti máa ń sọ̀rọ̀ ọmọkùnrin tipẹ́tipẹ́.
Máa gbọ́ Láìdé, ìjà tí Yorùbá lè parí àìdá sí kó sọ pé àníṣe o. Ìwọ gan bó ṣe wẹ̀ tó bá wálé ẹ̀kọ́ wa kọ́ lẹ́kọ̀ọ́. Àkọ́kọ́, à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ọ̀fẹ́. Ọmọ ilé ẹ̀kọ́ tí ń gbọ́dọ̀ wá ń jẹun ọ̀fẹ́, wọ́n ń sunrun ọ̀fẹ́, wọ́n ń mumi ọ̀fẹ́. Ẹlẹ́ẹ̀kejì, àdẹ̀ tó jí oníwàásí.
Ọmọ iṣẹ́ tí ń bẹ níbi ká máa ṣe wáàsí ni. Ẹlẹ́dùá fún yẹn, odidi iṣẹ́ mẹ́ta la fèsì tá à ń ṣe. Tó bá jẹ́ pé àwọn àáfàá yìí kan sọ pé ẹni tí ó bá ti kéwú, tí ó bá ti lọ mú fọgá mọ́, tí ó lọ mú bíríkìlà mọ́, tí ó lọ mú káfíńtà mọ́, tẹ́yìn ròyìn pé kò ní sẹ́nu. Bá mi béèrè, Àtọ́láìdé, bá mi béèrè lọ́wọ́ àwọn àáfàá rẹ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ wo ni iṣẹ́ ti ń ṣe nígbà tí Olúwa sọ di ànábì Ọlọ́run tán, tí wọ́n sọ Kùránì kalẹ̀ fún? Tí wọ́n bá sọ fún pé ànábì dẹran jẹ, kọ́bílà nùbú wà ní. Tí wọ́n bá nàbí ànábì sisi ọwọ́ kan, kọ́bílà nùbú wà ní. Nígbà tí ìjí ànábì tọmọ rẹ̀ ní ànábì Ọlọ́run tó dé tán, kò sí iṣẹ́ kankan tó ṣe mọ́ tó kọjá pé ń ṣe wáàsí. Ó dẹ̀ ń pe àwọn èèyàn sójú ọ̀nà Islam, ó dẹ̀ ń dun àwọn èèyàn nú, ó dẹ̀ ń so ìfẹ́ pọ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn àfa íńtánẹ́ẹ̀tì, àwọn àfa yẹn tí wọn ò níṣẹ́, àwọn àfa olórí burúkú yẹn, ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ tó jẹnu ẹ lọ ni. Èdè ẹ̀gọ́ èdè dìndìnrín nírú ẹ̀ ń pè. Sáà tẹ́gbẹ́ síwájú ẹ̀ rí ni? Sáà wà nú àfa tí ń gbé bùkátà wọn wájú ẹ ni? Kí ni bùkátà gan tó rò pé ó lè bá ní gbọ́? Àwọn olóríire èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run pé ni wọ́n ń tọ́jú Ọlọ́run lára wa, kì í ṣe irú rí olóòórùn yìí. Tó o bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, wàá wá pé bàbá wa ìjọba kápẹ́ láìfò náà nígbà kò yẹ kẹ́ bínú tó báyìí. Ọmọ yìí, ọmọ Ìlọrin yìí náà ni Fẹ́mi Adébáyọ̀. Gbogbo bó ti wù ó rí, kò yẹ kẹ́ bínú tó báyìí, kò yẹ kẹ́ ṣépè fún un. Ṣe bí àwọn àfáà wa iṣẹ́ Amadu Labibu, àwọn náà ni wọ́n tún ti bóde tí wọ́n fi jìlìbáàbù ṣàdúrà fún Fẹ́mi Adébáyọ̀. Tí gbogbo yìí bá tiẹ̀ fẹ́ fèsì, kò ní jẹ́ yòó tíátà náà. Ṣé wọn náà fẹ́ dẹ́rù?
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí.
Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Báwo ni lọ gbẹ́rù ẹ̀ síta kó o fi láwàní àti jìlìbáàbù kó o fi ba Ìsìláàmù ló kọjá ẹ̀? Ṣe bọ́ lọ́n lọ fẹ́ pè níjà sẹ́nìkan pè ní bọ́ ọlọ́kọ́ lọ́wọ́ ọmọ gbé ni. Fẹ́mi Adébáyọ̀, Ọlọ́run bá tiẹ̀ jẹ́ láíláí. Ọlọ́run jẹ́ kó kọ́ rẹ̀ ọ̀gá ju ti bàbá tó bí lọ. Ọlọ́run jẹ́ kí ipò rẹ̀ ọ̀gá ju ti bàbá tó bí lọ. Ó ti realize mistake ẹ̀. Mo dẹ̀ sọ yẹ pé fíìmù yẹn lè jáde, àmọ́ ibi tó ní í ṣe pẹ̀lú abala ibi tó dọ̀tí Ìsìlámù, ẹ yọ kúrò níbẹ̀, ẹ wá nǹkan méjì rú ẹ̀. Fẹ́mi Adébáyọ̀, àwọn èèyàn rẹ̀ ti lọ rí bàbá wa ìjọba pé kì í sọ̀ǹgẹ̀ lọ́kọ̀ sún fíìmù, but ó wà nú àwọn tí wọ́n ṣe fíìmù gẹ́gẹ́ bí ẹlẹ́sìn tó dẹ̀ jẹ́ gbajúmọ̀ tó dẹ̀ lóko. Kò sẹ́sẹ̀ bí kó pò wọ́n sákèsí pé ẹ jẹ́ ayọ̀ tí aṣọ ẹ̀há kúrò níbẹ̀ o. Aṣọ ẹ̀há sùmùràtìlì mú mi nìní. Àbádẹ́ ní iná ní láàyè ìbádà fùtàn àní ẹjẹ́ àṣì ọ̀kan kí mùsùlùmí ó nífẹ̀ẹ́ Kìrìsìtẹ́nì, kí Kìrìsìtẹ́nì ó nífẹ̀ẹ́ mùsùlùmí, àtúníṣẹ̀ṣẹ̀ kájọ nífẹ̀ẹ́ ara wa. Tó ti bá wá sí nífẹ̀ẹ́ ara wa tó sáà ní ká máa depo sásù àlà ara wa ni. Wọ́n máa ń bè ní wánà, ẹlẹ́ran ara ni wánà, ẹlẹ́ran ara ni wánà. Irú eléyìí, ẹ máa gbọ́ yẹmọ yẹmọ lẹ́nu ẹ̀. Eléyìí.
Ẹ̀yin afá tẹ wà nísìn, ẹ má ba ẹ̀sìn Islam jẹ́.
Islam wo ni ń bàjẹ́?
Ẹ̀yin afá orí íńtánẹ́ẹ̀tì.
Ìwọ tó ní ká má ba ẹ̀sìn Islam jẹ́, sọ yẹ kó sọpọ́ọ̀tì pé ká máa fi jìlìbáàbù ká fi máa rọ́ọ̀bù? Sọ yẹ kó sọpọ́ọ̀tì àbíláyé? Sọ yẹ kó sọpọ́ọ̀tì ká máa fi jìlìbáàbù rọ́ọ̀bù? Ọ̀rọ̀ tó ti parí pátápátá. Fẹ́mi Adébáyọ̀, ọlọ́mọdé nira sí àtúnwọ̀n àtàwọn èèyàn rẹ̀, wọ́n ti bá bàbá wa ìjọba sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí kan sùmùrà tìlẹ̀ mọ́mí ni gan ni. Gbogbo sùmùrà ayé pátá lọ́kàn, gbogbo sùmùrà ayé pátá lọ́kàn tí bàbá wa Amadu Labibu dẹ̀ ń pín kálukú lábẹ́ aṣọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀ àti yanjú ẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀, tí gbogbo àdẹ̀gbà ipò ti yanjú kí àpè kí fíìmù yẹn má jáde. Ẹ gbọ́, a sọ pé kí fíìmù yẹn má jáde, àmọ́ ibi tó ní í ṣe pẹ̀lú ẹ̀há ń bẹ̀, ẹ yọ kúrò, ẹ yọ kúrò pátápátá. Ọlọ́wọ́n fàlùbáríkà sí fíìmù yẹn, àmọ́ ibi tó ní í ṣe pẹ̀lú ẹ yọ kúrò. Ọ̀rọ̀ ẹ̀ á kì í sàdíìsì àyà Kùránì dàrẹ́tì ni, àdíìsì lẹ́ni máa dá òtì lé lórí. Ẹ máa gbọ́ tí ọmọ dìndìnrín ti ń sọ.
Ẹ̀yin afá orí íńtánẹ́ẹ̀tì, ẹ ti wá sọ̀rọ̀ ayé dolórí burúkú lórí íńtánẹ́ẹ̀tì.
Kírú eléyìí ọmọ lanu kọ́ máa pàwọ́ àfáà lórí burúkú. Kí ló ti tẹ̀ tó kú? Kí ni tó gbé tó ń gbin? Fẹ́mi Adébáyọ̀ gẹ̀ tọrọ kẹ̀gẹ́ alálùbárí kọ ọmọ ọmọ tó mọ pàtàkì àwọn àgbàlagbà. Nobody about mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ìwọ ló wá bóde ìjà tó lè parí, ọ̀fẹ́ dákun.
Gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn náà níṣẹ́. Gbogbo Àwọn ànábì Ọlọ́run gbogbo wọn ni wọ́n ní kò sí tí oníṣẹ́ nu wọn. Ẹ̀yin ò níṣẹ́ ẹ̀ lábọ̀ orí íńtánẹ́ẹ̀tì nílé yín. Orí fídíò kan tí àfáà kan tó
Bá a ṣe níṣẹ́ tá a lábọ̀ ń oríire wo lẹ́nì kankan ti ṣe lára rẹ rí? Láìdé, oríire wo lẹ́nì kankan ti ṣe lára rẹ rí? Torí ọláàní sí àlábọ̀. Ilé tá à ń gbé sí wọn lọ kọ́ fún wa, ọkọ̀ tá à ń kú sí wọn lọ rà fún wa, mọ́kàtà lọ sí wọn lọ rán wa. Ṣé Amadu Labibu ìjọba, àwọn tí wọ́n tó àtàwọn tí wọ́n jù ọ lọ ni wọ́n invite wọn sí Amẹ́ríkà. Àbọ̀ ọmọdún tí ẹ máa ń sọ ni. Àwọn bàbá wa ṣe Kàmẹ́lì Díní Àlẹ́ Àdàbí tó ń sọ yẹn tó pé inú ilé ni wọ́n wà. Nígbà tí wọ́n ń ya fíìmù lánàá, sẹ́lẹ̀bù tí ń gbà yà lónìí ni wọ́n ń gbà yà lánàá. Ẹ ṣe máa ṣeré sùkúù tí wọ́n ń ṣe lánàá kẹ́ẹ̀tún máa ṣe náà lẹ́nìí. Ẹ máa gbọ́n tí ń sọ.
ṣe láìpẹ́ yìí tó ń ṣépè fún Fẹ́mi Adébáyọ̀, àwọn máa bá yé wa, àwọn máa bá yé ọ̀tá ìjẹ́, àwọn máa ṣe kínní kan, àwọn máa pààrọ̀ ẹran ìrìn sí keje.
Kò wá jọ mí lójú. Wọ́n ti máa ń sọ̀rọ̀ ọmọkùnrin tipẹ́tipẹ́ ibi èyí àti ni wọ́n rí wà. Wọ́n
Ànábì gangan fúnra ẹ̀ ayémọ́yé wà ní wọn máa wé láwà ní ẹ̀dẹ̀ máa rí ìbọn lọ́wọ́ wọn. Mélòó nínú wọn lẹ ti àdírẹ́sì tẹ́ ti lọ síbẹ̀ kẹ́ ti lọ ẹ lọ sí nọ́ọ̀tì.
Ìwọ ni ọ lọ sí nọ́ọ̀tì kọ́ lọ bá wọn Boko Haram. Máa gbọ́ jẹ́ sọ kankan fún ẹ. Kápẹ́yẹ jẹ́ àfà, ó ṣe ń tí ọ̀dẹ ẹlẹ́ran ara ni wá. Bọ́dà kápẹ́yẹ jẹ́lẹ́yà, ó ṣe ń tí ọ̀dẹ ẹlẹ́ran ara ni wá. Wọn gbé wá látọ̀run, àmọ́ òfin Ọlọ́run ni, àdírẹ́sì Islam sì ni. Jíkẹ́ni tó ṣe kó tìka rẹ̀ dọ̀tí rẹ̀, nothing concern you. Ọ̀gbọ́ láìdé, nothing concern you. Ẹni tó jẹ́ sífìlíà náà ń ṣe tí ọ̀dà tó ń pè àwọn àfáà ìwọ́n ń borí lọ́wọ́ wọn. Àfáà tí ẹ bá borí lọ́wọ́ ẹ̀ kan pàdánù. Pásítọ̀ Kìrìsìtẹ́nì tí ẹ bá borí lọ́wọ́ ẹ̀ kan pàdánù. Ìtútọ́ bá wọn kí wọ́n fi pa. Ṣé torí ìyẹn ni wọ́n fi wá ròyìn pé ọlẹ́tọ̀ọ́ fẹ́yìn oní tíátà láti máa dọ̀tí ẹ̀sìn kankan nínú gbogbo ẹ̀sìn?
Àwọn tó ń lu láwà ní ẹ̀dùn máa rí tó ń ṣe Boko Haram, tó ń ṣe bandit.
Lọ sí Àwọn ò ní lè lọ o.
Mélòó nínú wọn lẹ ti lọ bá?
Ah.
Wọ́n dà pé nǹkan ṣe ọpọlọ ẹ̀yìn àfáà wòlé jákujáku.
Ìwọ ni nǹkan sọ kọlu ẹ. Ìwọ ló ti ní mental problem. O ní ìdí kí wọ́n lọ tọ́jú ẹ, ká lọ yẹ ọpọlọ ẹ wò. O sick láìdé, o sick.
Ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ ẹ̀ mọ́ lọ́mọ. Kéwú lẹ mọ̀ wà láì sí tó mọ́ náà ni. Ẹ wá ń jẹ́ kí àwọn èèyàn sá fún ẹ̀sìn yẹn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni wà láì. Nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì gangan fúnra ẹ̀ ayémọ́yé ẹ̀gbin tánàbì máa ń gbà.
Ó yẹ kó o wí àdíìsì, ó yẹ kó o wí àdíìsì yẹn. Àdàgbàjẹ́ra òfù àdíìsì inú tó nínú àdíìsì àdé Muhammad, ó yẹ kó o wí. Ṣé ìtàn papọ̀ má díìsì ọ̀fẹ́ pàfọ́ọ̀mù yọ iná tí a fà ó kì í sàfà. Ọ̀rọ̀ tó lè dá sí lọ́rọ̀ yìí, ọ̀rọ̀ tí yàn bá lè parí àkìndákùn sẹ́nu gbogbo àwọn tíátà, ìwọ nìkan ló wá rò pọ̀ láyé òmèsì ọ̀rọ̀. Wa aleykum salam Jimá Abdulwasi, bàbá àlùbáríkà àbúrò ní sẹ́ inú gbogbo àwọn tíátà, ìwọ láìdè, ìwọ nìkan ló mèsì ọ̀rọ̀. Ọ̀rọ̀ táwọn ọlọ́rọ̀ ti parí.
Nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, arákùnrin kan ó wá bá Ànábì.
Àdíìsì kọ́ ni wọ́n máa ń pè é. Àdíìsì kọ́ gbẹ́nu ẹ̀sùn, àdíìsì kọ́ ni wọ́n máa ń pè é. Ìkáyà ló pè ọ́ sọ yìí pé inú ìtàn, inú náàtù, kì í ṣe àdíìsì ni wọ́n máa ń pè é.
Sọ̀kù fánàbí. Gbogbo ibikíbi tánàbí bá lọ, bí kò máa sọ̀kù fún, kó máa dà nǹkan sí lára ni. Ànábì wá rí arákùnrin fúnjọ́ bíi mẹ́ta mẹ́ta, kò rí bí kún bíi 3 days. Ah, ọ̀gbẹ́ni tí ó máa ń dà nǹkan sí mi lára, tó máa ń sọ nínú nǹkan yìí, ó máa rí lẹ́nu ọjọ́ 3 yìí. Ànábì wá inú.
Ìwọ láìdé, jẹ́ kí n rán ọ létí nǹkan kan. Fíìmù tí wọ́n ṣe tí Fẹ́mi wà ń bẹ̀ ìkọlà kọ̀kọ́ ọmọga náà ti ṣe kan tí gbogbo àfáàdé jáde sí tọ́dẹ̀ tọrọ apology. Yínká tiẹ̀ tí náà ṣe kan láwọn àkókò kan náà ní àmì náà lè hà. Jẹ́ kí n rán ẹ létí. Sọ yẹ kó tún kọ́ mi bí ìgbà pé yẹn ń fẹ́ràn ni èsì tí wọ́n ń fọ́ ní èsì ìfẹ́ràn ni. Káàtì ẹ̀pọ̀ tíátà kẹ́kọ̀ọ́ ọba jáde lórí ọ̀rọ̀ yìí, ó yẹ kárẹ̀ tí ó jáde tó gbà ṣé làbíbù ìjọba kò yẹ kẹ́ bínú tó bá yọ, ó yẹ kẹ́ ṣe sùúrù.
Ọlọ́run ní dà yín láàmú. Ẹ lè bẹ́ẹ̀ lọ́n kí nǹkan kan ṣe Fẹ́mi Adébáyọ̀ àbúrò á ṣàtúnṣe irú rẹ̀ ọ̀dẹ̀ ní wáyé mọ́. Ọ̀rọ̀ ọmọlúwàbí lọ yọ jáde lẹ́nu ẹ̀. Iṣẹ́ tí wọ́n ọ̀ràn ọ̀lọ́ ń jẹ́ ó wà 200 sí stubborn inú gbogbo àwọn tíátà. Arákùnrin tẹ́ ń wò nìkan ó lọ bẹ́ẹ̀ gò, òun lọ́gọ̀ jù láàrin.
Lọlé aṣọ rẹ̀ arákùnrin yẹn ni. Ànábì tẹ́ ń tẹ̀lé nìyẹn o. Ànábì tẹ́ ń tẹ̀lé. Mélòó nínú yín ló lè wo àtànàbí wù yẹn?
Ṣé wọ́n lè wù ú?
Ẹ wá ti wá ní nǹkan kékeré, ẹ wá gbé ẹ̀sìn lórí. Ẹ wá gbé lórí.
Máa gbọ́.
Káwọn èèyàn kan máa sábẹ́ sìn yẹn.
Àwọn ògbẹ́sìn lórí ọmọlúwàbí àtìfẹ́ là ń pè sínú gbogbo ẹ̀sìn. Tó bá jẹ́ pé Susanna náà ni wọ́n bá lò bá a ṣe jáde tá a pè sákèsí nù pé ká má fi ìyẹn dá wàhálà lẹ̀ sínú ẹ̀sìn, ká má fi ìyẹn ṣe kí ni ó dá wàhálà lẹ̀ sínú ẹ̀sìn. Ṣé tá a bá wá ń pèpè ìfẹ́, tá à ń pèpè àlàáfíà, ṣé kó lójú ó sì lajú lẹ̀ kí tàlùbọ̀ kó sí ni? Ọ̀rọ̀ yóò kẹ́ ẹ̀ náà. Ẹni tọ́rọ̀ kàn àti bàbá wa ìjọba àti láàrin gbogbo àwọn àfa, àtúnṣe ti wáyé lábẹ́ aṣọ. Wàláyé, àtúnṣe ti wáyé. Ṣèbẹ́rí láìfù táwọn àfa wa ṣe, àwọn méjì kan bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, ara àwọn èèyàn Fẹ́mi Adébáyọ̀ ni. Wọ́n dẹ̀ ti ṣàdúrà fún Fẹ́mi Adébáyọ̀. Gbogbo àdúrà tí bàbá ṣe Amadu Labibu ìjọba dẹ̀ ṣe fún, gbogbo ẹ̀ pátá ni ó gbà. Àlùbáríkọ ọlá àkọlá Àlùkùránì èyí táwa náà ṣe fún yọ gbà. Á dẹ̀ ti sọ fún ẹnì kẹ́kọ̀ọ́ pé kí fíìmù yẹn ọmọ jáde, àmọ́ kẹ́ yọ dìpátímẹ́ǹtì ẹ̀ há yẹn kúrò bẹ́ẹ̀. Aṣọ ọ̀ṣọ́ Ìsìláàmù ni, ó dẹ̀ jẹ́ aṣọ tí wọ́n ń lò nínú ilé tiwa. Tẹ́ ẹ bá fẹ́ ṣe fíìmù, ìwọ tó ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá fẹ́ ṣe fíìmù, tẹ́ ẹ fẹ́ lọ aṣọ ọlọ́pàá tọ́jà aṣọ táyé, ṣáà kí n lọ report, ṣáà kí n lọ yín tiwọn, ṣáà kí n jẹ́ kí wọ́n mọ̀, ṣáà fi ń ṣiṣẹ́ burú, ẹ kí n fi ṣiṣẹ́ burú náà. Ẹ fún àwọn tí wọ́n máa ń lu aṣọ ordinary, aṣọ black tí ìsasọ tó lókun, wọ́n máa fi ń ṣàpọ́nlé ìmọ̀ pàtàkì ọlọ́pàá ni. Kí lẹ́yìn embarrass Islam sí.
Wèrè tẹ́ máa ń ṣe yẹn, àwọn èèyàn máa ń sá fún ẹ̀sìn yẹn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, àwọn tó bí mi Christian ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí mo mọ̀ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn Islam ni mo ń ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àfáà tẹ wá pọ̀ nísìnyí, tẹ lọ ní kéwú kékeré, ẹ wá sọ iṣẹ́ àfáà ẹ̀ sọ iṣẹ́, ẹ ń gba ẹ̀sìn yẹn jíjẹ́, ẹ̀yin lè máa bàjẹ́ òkú aláyẹ̀ ẹ̀sìn yẹn o.
Ẹ̀gọ́ ni ẹ, ìwọ ni wàá bàjẹ́. Islam ò lè bàjẹ́ láìdé, ìwọ ni wàá bàjẹ́. Máa gbọ́, wọ́n lọ lé kéwú kékeré sílé kéwú kékeré wà. Bóde kọ́ kàlàkàdíjà kùn láìdé, bóde kọ́ kàlàkàdíjà kùn. Ẹ̀yin náà, ara ń tà ń sọ lélẹ́yìn nísìnyí. Tí ẹ bá fẹ́ tírìtì, tí ẹ fẹ́ fún wọn ní èsì gbogbo tó sọ yìí, ara yóò rí yẹn bí aláìdá, bí oúnjàgídíjàgan. Mr. Fẹ́mi Adébáyọ̀ tọrọ ṣẹlẹ̀ sí gan, ó ti yanjú ọ̀rọ̀, ọ̀rọ̀ ti yanjú. Mọ̀rí láìpù tọkùnrin kan náà ṣe irun rí bí irun dàda mò ń lérí. Fíìmù yẹn máa jáde, wọ́n dẹ̀ ní yọ̀ kankan kú òun bẹ́ẹ̀ dey play. Torí náà, gbogbo ẹ̀yin àfà, pàápàá jọ̀gbọ́n tí Jésù láti lè mú mi nì, ọ̀rọ̀ náà ti yanjú. Ẹjọ́ torí tọ́ gbogbo ẹni tí inú ń bí, ẹjẹ́ àfọwọ́nú sẹ́ẹ̀rí gbogbo irú àwọn dìdìrì tí ń sọ̀rọ̀ yìí bá wà tí ò ní bá bo ni.
Ẹ wá ń fẹnu ẹ wá ń
Eléyìí tẹ́ ń wọ ìdìdìrì òpònú ni.
Ẹ máa sọ àwọn Fẹ́mi, ẹ máa sọ wọ́n di gbá.
Inú gbogbo tíátà ńlọ́gọ́jù.
Bẹ̀rẹ̀ sí ṣe pẹ̀lú ọmọ.
Kò sí burúkú kankan tí ó sì Fẹ́mi Adébáyọ̀, kò sí burúkú kankan tí ó sì ẹbí ẹ̀, kò sí burúkú kankan tí ó sì fámìlì ẹ̀, kò sí burúkú kankan tí ó sì ìyàwó Fẹ́mi Adébáyọ̀, kò sí burúkú kankan tí ó sì ọmọ Fẹ́mi Adébáyọ̀. Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún láìdé, gbé gbogbo ẹnu burúkú ẹ sọ̀hún ọgọ̀. Ìsáàlẹ̀ taka ṣẹ̀fíù fàlàtù jíbù wàkàrù mi ní ìjábá ti sùkútù. Wọ́n ní tí dídìrì òpó níyẹn bá ń sọ̀rọ̀ ká má dà lóhùn, àmọ́ irú ètí wọ̀sọ̀ lọ́nà láì á gbọ́dọ̀ wú ọ̀ràn ara yóò rò pọ̀ ọmọ ọ̀rọ̀ sọ ni wọ́n ló sì gbọ́jù. Inú gbogbo àwọn onítíátà eléré orí ìtàgé, ọmọ aláìdè ni alága ẹ̀gọ́. Ẹ bá ń fún láwọ́ọ̀dù ẹ̀gọ́ àti dìdìrì. Ọbẹ̀ báwọn àfa sọ̀rọ̀ òtí ẹ̀ ní rẹ̀sìpẹ́tì. Wọ́n lọ lé kékeré, èwo ni wọ́n lọ? Èwo fámìlì ẹ̀ lè wòran rẹ lọ? Torí náà, gbogbo tí Jésù láti lè mú mi àti gbogbo àwọn àfa, ìpè tá à ń pè ní pè fẹ́, Ọ̀rọ̀ Mr. Fẹ́mi Adébáyọ̀, Ọlọ́run ti yanjú ẹ̀. Bàbá ṣe Amadu ìjọba, àwọn èèyàn Fẹ́mi Adébáyọ̀, kọ́dà Fẹ́mi Adébáyọ̀ àti bàbá wa ìjọba, wọn ti jọ sọ̀rọ̀, ọ̀rọ̀ náà ti níyanjú. Èyí tí wọ́n fi jìlìbáàbù ṣe ta wá lára tí tálá tọ́ta, àwọn ẹlẹ́yà gẹ́ ni wọ́n rí tí ń pe bàbá wa ìjọba. 100 bẹ lọ́wọ́ àwọn ẹlẹ́yà náà. Graduate ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lábẹ́ jìlìbáàbù, graduate. Wọ́n sọ mí etí ẹ̀mí ara wọn fọlọ́run ni. Tó bá jẹ́ pé Susanna náà ni wọ́n bá lò bẹ́ẹ̀ yẹn, á pè é sákèésí. Àwa stand lórí wípé ká má jàjẹ́ ẹ̀sìn, ká má sì dọ̀tí ara wa. Kí n lámọ̀ ní òṣìṣẹ́ fún mi ìjà ní bẹ́ẹ̀, àǹfààní wà lọ́tún lọ́sì. Ṣé bó didi mọ́sáàsì la parí o? Owó Kìrìsìtẹ́nì pọ̀ ń bẹ̀ ju ti mùsùlùmí lọ. Mi sọ́rí láti sọ. Àbá mi Abdul Wasi Jimoh yìí, odidi 60,000 owó bọ́ǹdì pánù kan ni wọ́n fún wa. Wọ́n ní ládàá rẹ̀ kọ́ máa bá òkú ọ̀run àwọn. Alájọ ọlọ́bẹ̀, àwọn mùsùlùmí tí wọ́n kún wa lọ́wọ́ pẹ̀lú mọ́sáàsì, mo lè kà wọ́n, mo lè kà wọ́n. Kìrìsìtẹ́nì tí ó kún wa lọ́wọ́ pẹ̀lú mọ́sáàsì, mi lè dá wọn kà. Ọlọ́run nìkan ló mọ̀ wọn tó lè kà wọ́n. Ṣé bẹ́ẹ̀ làwọn ti máa bá yín jẹ́jẹ́ sí? Ìwọ tó ń pera rẹ mùsùlùmí, ìwọ láìdé yìí, kí làgbèsè rẹ ní Ìsìlámù? Àáfàá mélòó ló soríire látara ẹ? Ọmọ kí ó mélòó ló dùn nínú? Ó di mọ́sáàsì mélòó tó ti kọ́? Mọ́sáàsì mélòó ló ti kún lọ́wọ́? Tó bá jẹ́ pé ọlá àáfàá tó ń tọ́jú tọ́jọ́ kọ ẹlíà, wàá mọ pàtàkì tí ń ta wá lára. Ó ní máa wí yẹmọ̀yẹmọ̀ òsì yẹn. Mo ní ọ̀rọ̀ tí ń lọ mẹ́ta ni mo kó wá. Second, ọ̀rọ̀ protest. Ẹ jẹ́ bá mi sí à program yìí. Ọ̀rọ̀ protest, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ àrò àwọn bùọ̀dá wa, àwọn àbúrò wa, àwọn ọmọ wa. Ìjọba Nàìjíríà mọ̀ ṣòro tá a face. Èyí tí ń bẹ̀ èmi lẹ́mìí jẹ́ tẹ́mi ò fi fọwọ́ sí protest ní wípé kò sí èyí tí wọ́n ṣe tẹ́mi ò sọnù. Ṣé bí bá a ṣe bímọ tá à ń tọ́mọ yìí náà ni? Ẹ jẹ́ bára wa sọ̀rọ̀. Protest end of SARS, ẹ wo yẹ mi tó lọ. Gbogbo yẹ wa ní ká máa wá foríjìn. Ìbínú Ọlọ́run ní í ṣẹlẹ̀ sí wa Nàìjíríà. Ìbínú Ọlọ́run ní kọ́lọ́wọ́n jọ kó darí ẹ̀ṣẹ̀ wa jì wá. Àìmọye ẹ̀ṣẹ̀ aláìṣẹ̀. Protest tí wọ́n ní wọ́n fẹ́ ṣe yìí, mo rọ̀ wá, ṣé protest ní solution Nàìjíríà? Tó bá jẹ́ pé protest máa jẹ́ solution ní Nàìjíríà, ipò tí Nàìjíríà wà ẹ̀kọ́ ló yẹ ká wà mọ́. Tó bá jẹ́ pé protest ó máa jẹ́ solution ní Nàìjíríà, ẹ wọdún tá a ti ń ṣe protest, ìyàtọ̀ wo la rí? Gbogbo ẹ̀yin brothers wa, ẹ̀mí yín ṣe pàtàkì fún wa, ọjọ́ ọ̀la yín ṣe pàtàkì fún wa, oríire táwọn òbí ń retí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan ṣe pàtàkì. Protest tẹ́lẹ̀ fẹsẹ̀ mi ò fara mọ́, wàláì. Mo dẹ̀rọ oníkálukú ayé social media láwa. Ìjọba Nàìjíríà náà ń gbọ́ gbogbo òṣòro tá a ní. Ẹ jẹ́ àkọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, àtẹ̀mí àtẹ̀yìn kájọ sunkún sọ́lọ́ ńlọ́rùn kọ́nà wọn fàánú gbà wá. Àfààní fàtínú bídùn níyàhùn basiri nàkìdì mutagafili andini mutabalidi aridin ìsámẹ́sìm asifajahu wọ́n ìsáyù sámú ìlàhùn lámúyàrídì. Gbogbo brothers, aunties, scientists náà ni gbogbo ọmọdé àtàgbà, mo rọ̀ wá, gbogbo àwọn òbí, ẹ jẹ́ á tu àwọn ọmọ wa ká bẹ̀ wọ́n. Ọmọ tó wà ní age of 20 years, age of 30 years, bóbi rẹ̀ bá lóyún lóòjọ́ òòjọ́ kọ́ ní òbí o. Ìjọ tó bá bí kọ́ lọ́mọ dàgbà o. Mo rọ̀ wá pẹ̀lú protest yìí. Kò sí protest kankan tá a sí Nàìjíríà tẹ́mi ò kí ń waste. Ẹ jẹ́ àkúrò lórí rẹ̀. Ẹ má protest kankan. Gbogbo ẹ̀mí tó ṣòfò nígbà ending of SARS, ẹsẹ̀ ending SARS ni ayé ò torí ẹ̀ parẹ́ o. Gbogbo àwọn òbí tọrọ yìí kàn, ojú egbò yìí ò tí ì sẹ́di sí i. Ọmọ lára òbí, ọmọ lára àyà, ọmọ lára bàbá, ọmọ lára òbí, ọmọ lára àyà, ọmọ lára bàbá. Protestants ní láti ọdún yìí ní Nàìjíríà, kí ni yàtọ̀? Àbáni táwọn kálí àlà Ràmánì èkó tàkìlà. Gbogbo àwọn ọ̀dọ́, mo rọ̀ yín pẹ̀lú protest tẹ́lẹ̀ fẹ́ ṣe, ẹ jẹ́ àjòkó wa lé. Ẹ rántí wàhálà táwọn òbí ṣe lé lórí, ẹ rántí owó tí wọ́n rún lé lórí, ẹ wo iye ẹ̀mí títí ń sọnù bọ̀ ní gbogbo protest. Kí ni solution tó wáyé Nàìjíríà? Protest kọ́ ni solution. Protest kọ́ ni solution. Ẹ jọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tá a bá kọ́ yín pé yóò control billions of money láyé, tí wọ́n bá ti pa, kò sí kankan tí wọ́n control mọ́. Àbáni nàlíláì ìbádà fútànù, àwọn ẹrú Ọlọ́run kan wà tàràkù dúnìyà, wọ́n kọ̀yìn sí ayé, wọ́n gbàgbé ayé, wàá fún ní fìtànù, wọ́n wá ń bẹ̀rù àdánwò tí ń bẹnu ayé. Di méjì mi, àbúrò ní sí ẹfún mi ọlá àpẹẹrẹ alukurian. Mr. Adémọ́lá, ẹ̀ ní dààmú. Ẹ bá mi sí à program yìí. Protest yóò ṣe sóore kankan fún Nàìjíríà. Ó ń waste ẹ̀mí ni, ó ń lò wá ni, ó ń sọ ní ọ̀làdílé koro ni, ìbànújẹ́ ní jù sínú ilé, sínú ìlú. Ọlọ́ọ̀ni ẹjí á pè. Protest wo? Protest wo? Àìmọye graduate tó parẹ́ nígbà end of SARS ni, ayé ò torí ẹ̀ parẹ́. Ṣé Nàìjíríà wá yàtọ̀? Ẹ wo iye ẹ̀mí tó ṣòfò. Àwọn ẹbí àwọn wà ní ìbànújẹ́ dọ̀là ọ̀sẹ̀. Ọmọ mọ̀ ní gbẹ́wúrẹ́ yẹn gẹ́gẹ́ bá sọnù, èèyàn wà bá di èèyàn bá sọnù. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí, ẹ má bá mi tẹ láì. Bàbá wa àgbà àṣẹ Adam Abdullahi Al-Ilory tákà mọ́dàmú ńlá obìnrin àmọ́ bàbá ní táwa kálí ala ramani èkúta kìlà sáyà àti kábìlì àrísáàkì mi ní ẹ̀sùn látẹ̀dírí. Tawakkali ala ramani, àtolówó àtọ protest tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe yìí, politician wo ni ó sì ń ta? Ọmọ wọn wo ni ó wà ń ta? Ọ̀pọ̀lọpọ̀ míì inú wọn lè mọ́ sí Nàìjíríà. Àwọn tá a níyà ń jẹ wá náà láti máa para wa dànù. Àwọn tá a níyà ń jẹ wá ọ̀jẹ̀lẹ́yàmí, àwa náà láti máa para wa dànù. Ọmọ tí ó yọ òbí ẹ̀ kú nù òsì kú nù yà lọ́la yóò tún lọ tẹ́rí sí kú. Àwọn òbí ọ̀ bàbá kábàkàbàkà kú. Protest wo ni protest wèrè tẹ́ ẹ ṣe kiri lẹ? Protest wo ni láti gba ayé ọba Abasa? Ẹwọn ọdún tá a ti ṣe protest, protest tẹ́ ẹ ṣe tí gbogbo nǹkan lé sí.
Àní ká bẹ lọ́hùn ìgbìyànjú, the effort. Àbúrò ní sẹ́wọ́n ọlọ́àpọ̀lá alukurian. Àdúrà, àdúrà ní ká máa ṣe. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá head of size lọ, billionaire bẹ́nu wọn, millionaire bẹ́nu wọn, uncountable ní bẹ́nu wọn. Àwọn òbí wọn, àwọn ni wọ́n mọ ìbànújẹ́ tí ń bẹ lára àwọn dòní. Ìgbìyànjú mi, ẹkún ò ní parí ẹ̀rín yín, ẹ ní ráre kéèyàn yí ọlá àpẹẹrẹ alukurian. Protest tí ó ràn wá lọ́wọ́ Nàìjíríà, protest tí ń fi ìbànújẹ́ kún ìbànújẹ́ fún wa, protest tí ń sọ ní adùn dílé ẹkún, protest tí ń sọ ní ọlá dílé ahoro. Tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo, protest wo ni? Àlẹ́ àrídùtọ̀ yíbù yàkàrújù nàbà tù ábìtọ̀ yíbì. Ilẹ̀ tó bá da ń tọ́ da ní òwú ń bẹ̀, ń tó bá dẹ̀ gba ilẹ̀ là á máa ń gbìn sí. Nígbà protest end of SARS, wọ́n ṣe protest lamẹ́ríkà, àgbọ̀ pé ẹnì kẹ́kẹ́ kọsẹ̀ pé ìkànnà rẹ̀ yọ. Nàìjíríà, ẹ sọ protest tá a ṣe tẹ́mi ọ̀sọ́nù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tóbi ti ń wò bíi gold, wọ́n pàdánù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tó lọ́jọ́ ọ̀la, wọ́n pàdánù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tó ní àǹfààní tí ó ṣe fún lù, tí ó ṣe fágboolé wọn, tí ó ṣe fáwọn ọ̀rẹ́, ó ti kú dànù. Kí ló dé tá a jáwọ́ lápọ̀n tí ó yọ ká lọ gbómi lákaná? Gbogbo ẹ̀yin ọ̀dọ́, owó tẹ̀lé mi ní mo lè, èmi ò ní kú ònú yàrá mi o. Èmi Ọlásùnkànmí Àkànmú, èyí lè kú ònú yàrá mi o. Èrò àníkàbá mi ro àmàlà dúdú àtẹwédú gbígbóná ní màá fún alábàáyì. Ìlú ọ̀run ìṣèlú èbó, kò sí tòkunbù ẹ̀mí. Ẹ̀mí ọ̀dẹ̀ pé méjì. Gbogbo ẹ̀yin brothers wa, gbogbo ẹ̀yin àǹtí, gbogbo yín lẹ ní ọjọ́ ọ̀la. Èmi tẹ́mi ń bá yín sọ̀rọ̀ yìí nísìn, àti bàbá àtìyá tó bí mi, wàláhì tàláhì, èmi lọ́lúwa fi sọ wọn lóko. Tọ́ta mi bá ti kú dànù, wọn lè má lóko tí ì kú láyé. Protest wo ní Nàìjíríà yìí? Gbogbo òṣòro tẹ́ ẹ sọ pé a ní yìí, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe protest lé lórí, sáwọn ìjọba wa ọmọ ni. Ọlọ́run ò tí ì ṣetán tí ó ṣàánú wa. Àdúrà ni ká máa ṣe, ká dẹ̀ máa tọrọ àforíjì. Protest wo? Protest wo? Èwo la ṣe rí ta succeed? Èwo la protest wo ní Nàìjíríà ṣe rí tó ṣèṣo dáadáa? Ẹ jẹ́ àfàdúrà ara wọn tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. President Bola Ahmed Tinubu, ẹ jẹ́ abẹ náà, kọ́lọ́mbà ní kọ́ máa ṣe. Gbogbo àwọn senator látòkèdókè, kọ́lọ́mbà ní kọ́ wọn máa ṣe. Ẹ jẹ́ arántí o, ọmọ wọn kẹ́kọ̀ọ́ lé sínú protest o. Ẹni tí bànújẹ́ ọkàn tí ọkàn wọn kò lè sínú protest o. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè má sí Nàìjíríà o, wọ́n ti travel o. Àwa ara wa là ń fìyà jẹra wa o. Àwa ara wa là ń fara nira wa o. Àwa ara wa là ń para wa o. Ẹ jẹ́ á lọ ronú o. Àìláròjinlẹ̀ ike wà nù tí ń dá wa padà sẹ́yìn. Ìta nídìí mo ti sọ fún yín tipẹ́, ìfẹ́, àánú. Protest o, protest wèrè. Protest tẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe wọ́ọ́rọ́wọ́ tẹ́ ẹ jáde, táwọn tí wọ́n fẹ́ dà lóru ló tó support, tí wọ́n máa já ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù, tí wọ́n máa kó dúkìá dúkìá, tí wọ́n máa bọ́jọ́ lọ́jà jẹ́. Nàìjíríà tá a lójú àmúnù, tọ́jà pé èèyàn burúkú pọ̀ ju èèyàn gidi lọ. Protest tẹ́pà fẹ́ ṣe, táwọn mi ò fẹ́ máa lọ gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá, táwọn mi ò fẹ́ máa lọ bá sọ́jà jà.
Mo rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́, àtẹ̀yin brothers wa, àtẹ̀yin àbúrò àtàwọn ọmọ, ẹ lọ jáwọ́ lápọ̀n tí ó yọ. Ìta nídìí ìnìtàwákàlẹ̀ ala rahmani nǹkúntà àkìlà. Àfààní torí wá bá pé Ọlọ́ọ̀ni ká lọ farati sáyà tí kàmíbílì àrísáàkì mi àìsùn àtẹ́dìrì. Ìrọ̀rùn àti dẹ́ra yóò dé bá wa ní Nàìjíríà níbi tá àrùn kan. Ìrọ̀rùn àti ìdẹ̀ra yóò dé bá wa ní Nàìjíríà níbi tá àrùn kan. Protest tá a fẹ́ ṣe yìí, mọ̀rọ̀ wá, ẹjẹ́ kú òǹdí ìdò eré ọmọdé ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń sagídí pé ẹ fẹ́ jáde, mílíọ̀nìyà ń bẹ́ nù yín, bílíọ̀nìyà ń bẹ́ nù yín, tírílíọ̀nìyà ń bẹ́ nù yín, even uncountable ní à ń bẹ́ nù yín. Ẹ má fẹ̀mí ara yín ṣòfò, ẹ jẹ́ àjòkò lé. Èmi kí ló tiẹ̀ kà á fà pẹ̀lú protest? Mélòó lára mi láwà ní ṣé èso tọrọ? Mo lè palẹ̀kùn géètì iwájú ilé mi dé àtẹ̀kùlé tí kankan nú èmi àtìyàwó àtọmọ tá à ní bọ́ta fódìdí ọ̀sẹ̀ kan bí ṣe gàrí àmọ́ múnú lé. Àmọ́ gbogbo ẹ̀yin ọmọ wa yìí, gbogbo ẹ̀yin brothers wa yìí, gbogbo ẹ̀yin àbúrò wa yìí lẹ lọ́jọ́ ọ̀la. Oníkálukú náà jẹ́ àdúró dọjọ́ ọ̀la. Ẹ má wé ẹ̀yin ò jà waste ẹ̀mí ara wa mọ́. Bàbá wa Alhaji Sikiru Lai Àyìndé Barrister, ọlọ́ba ní sàlékùn kẹ́ wọn. Wọ́n ní àwa ara wa là ń fìyà jẹra wa torí pé ọ̀rọ̀ wa dàbí aláìmọ̀ẹ́tọ́kàn tí ń faná lé kókó. Àwọn nǹkan kan ṣe déédéé nílùú èbó tí ó gba Nàìjíríà. Àwọn nǹkan kan wọ́n lè ṣe l'Amẹ́ríkà, wọ́n lè ṣe London, wọ́n lè ṣe Dubai tí ó mú jẹ lọ́pẹ́. Bí ẹ bá ṣe Nàìjíríà, ẹ̀wọ̀n ni ó ti ró. Ẹ̀wọ̀n ọkọ̀ ọ̀fẹ́ ni ó tún wọ̀. Ẹ jẹ́ jẹ́ lọ́mọ wọn ara wa. Protest tẹ́lẹ̀ fẹ́ ṣe mọ̀rọ̀ yìí, ẹjọ́ ń kálukú òjò kò lé rẹ̀. Àdúrà ni ẹ jẹ́ àṣẹ ká bẹ lọ́hùn fúnjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́n bá ní kọ́ ọmọ ṣe. Ẹ má jẹ́ àwọn kan ó tì á lọ́pọ̀npọ̀n pé ẹ jáde ni o, ẹ protest ni o. Kò sí tòkúbu ẹ̀mí o, ẹ̀mí ọ̀làrọ̀ o, ìlú ọ̀run ìṣèlú èbó o, gbogbo ń kálukú yín lẹ lọ́jọ́ ọ̀la o. Wọ́n lálẹ́ àìràtù khairun laka minal ula. Wọ́n lálẹ́ àìràtù khairun laka minal ula. Ẹ̀ tá a bá kọ́ ẹ pé yọ control mílíọ̀n tọ́ba ìlọ sẹ́kú tọ́lọ́ parẹ́ dànù, ó kú ti mílíọ̀n tí mílíọ̀n tí ó control nìyẹn o. Ọlọ́run ní dẹ́ni kọ̀ọ̀kan wa láàmú lórí protest. Ẹjọ́ kálukú òjò kò lé, ẹ má protest kankan. Kò sí protest kankan tẹ́ ẹ ṣe tó lógo yìí wọlé. Ọlọ́run ní jẹ́ gbogbo owó gbogbo wọlé o. Ẹ lọ jókòó yín jẹ́, ẹ jẹ́ á máa pe Ọlọ́run. Ṣé bí iye tá à ń repo ti mọ́ wa lára, gàrí ti mọ́ wa lára, ráìsì ti mọ́ wa lára, ọba tí ń fìyà jẹ wá, ọmọ bí ó ṣe bá ní chíńjì ẹ yọba ní ṣàánú àwọn olórí wa. Ọlọ́run ó kò sí wọn lẹ́mìí, wọ́n sì wọ́n fàánú gbà wá. Èmi ò rí protest tá a ṣe ní Nàìjíríà tọrọ wà lọ́wọ́ rí o. Ẹ̀mí ológun ni wọ́n máa ń fi ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́mọ ni wọ́n máa ń gbógo wọlé o. Ẹ má ṣe protest kankan. Wàlẹ́kùn sàlá anigilájẹ mi ọmọ àlùbáríkà. Protest ẹ lọ wáwọ́ ẹ̀ bọ́lẹ̀. Ọ̀yọ́ State mọ̀rọ̀ yìí, èyí tá a ṣe níjọ́ ní ẹni ọ̀dà láàbù ara ní ò tí padà o. Ogun State, Lagos State, Ọ̀ṣun State, Ekiti State, Ondo State, Gbogbo stéètì pátá, mo rọ̀ yẹ ẹjọ́ ń kálukú ọlọ́jọ́ kú ẹ̀. Protest, protest kò tún nǹkan kan ṣe. Ọlọ́ọ̀ni ẹjẹ́ á pè. Ọlọ́run tó lè ṣe ni kó bá wá ṣe. Ọ̀rọ̀ Nàìjíríà kò mọ̀ yé nìyẹn. Ọba aláàánú ní kó ṣàánú wá. Ọlọ́run tó lè ṣe ní kó bá wá ṣe. Ọ̀rọ̀ Nàìjíríà yóò kò mọ̀ yé nìyẹn. Ọba aláàánú ní kó ṣàánú wá. La hawla wala quwwata illa billah. Bákan náà, ọ̀rọ̀ kẹta, gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń kún Ọlọ́run lọ́wọ́ lára mọ́sálásí yín
O lè ní irú ẹ̀ lọ́mọ.
lálẹ́ yìí, ìyá wa kan tó ti send 50,000 sí wa inú 550,000 tó wọ́kù. Ẹnìkan fún wa ní 20,000, promise 20,000 inú àwọn alálùbáríkà tí ẹni fi Ọlọ́run lára wa. Sátidé tó lọ lẹ́yìn tó lọ láìfù tá a ṣe ń gbà fẹ́ ragi lẹ́nu náà promise 20,000, wọ́n ti send 25,000 lónìí. Wọ́n láwọn travel ni. Ẹ̀yin náà wà fi ọkàn ọlọ́ba ní sẹ́yìn lẹ́sùn olóore o. Afẹ́ blaster mọ́sáàsì yín yìí, kọ́ndíìtì rẹ̀ àti parí ẹ̀ lẹ́nìí. Gbogbo ẹni tó bá jọ yìí láìfù wa náà rí i pé kọ́ndíìtì yẹn wọ́n ti ṣe, wọ́n dẹ̀ ti parí ẹ̀. Gbogbo òwò náà tó bá fẹ́ dá sí tọ́lọ́hún, inú ọ̀rọ̀ tí ń lọ nìyẹn o. Afẹ́kọ́nà ọba ní blaster mosque yẹn láàrin oṣù ìsọ́sù tí ń bọ̀, ọ̀sẹ̀ yìí gan kò ní Ọlọ́run la. Inú 550,000 ta need tó kù àti rí 50,000 níṣẹ́ ìrọ̀lẹ́ yìí, ọ̀hún sí alẹ́ yìí ní kí n pè é. Even mi tí ìmẹ́ni tó sẹ́ni 50,000 yẹn torí kò gbó kọ́wọ́. Kò gbó kọ́wọ́. Ẹnìkan ti bun Ọlọ́run ní, ó ti yá Ọlọ́run ní 50,000 inú 550 tówó náà kù. Ó túmọ̀ sí pé ó kù 500,000 tá a need. Lẹ́yìn fi kisu sáàtì mi sáàtì wà máa ń kúdìrà fàlùyún fi kí mi máa tọ́ àkùlọ́. Gbogbo ẹni Ọlọ́run bá bùkún kó náà gbìyànjú àti dẹ́sítọ́ Ọlọ́run. Account number nìyẹn, First Bank account. Inshallah, aago 11 ni màá parí program Nigeria time, tí túmọ̀ sí pé ó kù ìṣẹ́jú 15. Gbogbo wọn tí wọn náà bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, account number tá à ń gbọ́ ọrẹ náà sínú 3038980867. Ọba tó bá ní bá mọ́sáàsì débi tó dé yìí, Ọlọ́run bá ní yọrí ẹ̀ rọrùn. Ẹ jẹ́ kí n gbé fọ́tò mọ́sáàsì náà wá. Ẹ jẹ́ kí n gbé fọ́tò mọ́sáàsì náà wá. Mọ́sáàsì yọ̀ nìyẹn, àti parí kọ́ndíìtì ẹ̀ lẹ́nìí. Inú 550,000 tó wọ́n kù pẹ̀lú blaster àti rí 50,000. Ẹnìkan ti yá Ọlọ́run ní 50,000. Wàláì mi tí mò ń tàn kọ́lọ́njọ́ kọ́ bá ní sẹ́ni náà lẹ́sùn olóore. Mo check alert, mi rí ọkọ. Lẹ́yìn òfin kí sún sáàtì mi sáàtì wà mọ̀ kúdìrà fàlì yóò fi kí mi máa ta àkùlá. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá bùkún, ẹjẹ́ àjọ bùkún Ọlọ́run. Eric, mo sọ fún mi, mo ní mọ́sáàsì yìí, owó.
Àwọn tí wọ́n dáwọ́ fún wa, tá a bá dá sí márùn-ún, Kìrìsìtẹ́nì kó ìdá 4.5. Ẹ̀sìn Islam, àwọn kan máa kẹ́yìn àfẹ́ lọ wá sẹ́sẹ́, lọ wá sẹ́sẹ́. Adémi, ó dẹ̀ wù mí kí n rí mẹ́sẹ̀gì yín kà. Àlùfáà kò sí èèyàn. Òótọ́ lẹ́sọ̀, wọ́n ní mọ́sáàsì tá à ń kọ́ ẹnìkan lè parí ẹ̀ wàláì. Gbogbo mọ́sáàsì àti ablasta rẹ̀ á ṣe àlẹ́tẹ̀sì 5 million ti yanjú rẹ̀, kò tó ń tẹ́lómi fi ń ṣe fàájì. Kọ́lọ́njọ́ kó fara dẹ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, kọ́dẹ̀ rán sí àánú ẹ̀ sí wa. Torí eléyìí náà mo fi ń pẹ́ ká stop protest. Ẹlòmíì bílọ́níà ní lọ́la, ẹlòmíì ọ̀kàntẹ́bù ní àní lọ́la, ó ti tẹ́rí gbakú. Kọ́lọ́njọ́ àtàwọn àtẹ̀yìn kọ́lọ́ mọ́ sí alókù tòsí, kọjá àwọn òbí wọ́n jèrè wa, ká di ìdùnnú ayérayé fún wọn. Àbí sí yẹn lè bímọ kọ́wọ́ 15 years, 20 years, 30 years, kóbi yẹn máa wọ ìgbọ́n fẹ́ kú. Tọ́mọ bá jọ ọmọ ọdún kankan kò lè tí òbí lọ́rùn, ọmọ ọjọ́ kankan èèyàn gbọ́dọ̀ ronú kú sí. Kọ́lọ́ mọ́ pa wá ń pa àyà. Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ wa, ẹ má jà jẹ́ oṣù wa. Ọlọ́run kọjọ kó bá ní sẹ́ni kọ̀ọ̀kan ní ẹ̀sùn olóore. Ọlá àpẹẹlẹ Al-Qur'an, ọlá àbọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀, ọlá àbọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀, ọlá àbọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀, ọlá àbọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀. Gbogbo tó ti dìdùn nínú ayé ẹnì kọ̀ọ̀kan yìí kò ní padà dìbànújẹ́. Ẹnu 550 àti rí 50,000 sí alẹ́ yìí. Gbogbo àwọn tí wọ́n ti ràn wá lọ́wọ́ pẹ̀lú mọ́sáàsì tẹ́ débi ó dé yìí, ọlọ́mọ jẹ́ nìkan sáyé yín o, ọlọ́mọ dá yín dára yín, tó fi dórí ẹni tó fún wa ní 1,000. Eric mọ̀ tẹnu mọ́ ẹni tó nílò fi lẹ̀ ẹ dórí ẹni tó ń gò lè sàkáǹtì owó ẹ̀, ọlọ́mọ jẹ́ padà ráre. Àlùbáríkọ ọlá agbára àtàṣe tí bẹ́ẹ̀ ní Al-Qur'an. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Àkáǹtì lẹ́ ń wò yẹn, gbogbo ntọ́lọ̀ ń bá bùn wọn náà tí wọn náà lè ya Ọlọ́run. Gbogbo ntọ́lọ̀ ń bá bùn wọn tó lè ya Ọlọ́run. Al-Qur'an Olúwa béèrè ní pé man mọ́sá lẹ́dí yukiridu láàkọ́rọ̀dán asanan, ta lẹni náà tí ó yẹ Ọlọ́run lówó tó dáa, ta ni ó náwó gidi, ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ Kìrìsìtẹ́nì, ta ni ó náwó sójú ọ̀nà tọ́lọ́run fọyìdọ́ ìfọwọ́láwùláwù tọ́lọ́ wàá fi dá ọ̀kántébù padà fún. Kọ́lọ́ kọjọ kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá abọ́lọ́ ṣe tó nu ọlá rẹ̀, kọ́lọ́ mọ́ fara ní a máa dẹ̀dàmú sí wa. Ọlá masha Allah la quwwata illa billah. Gbogbo ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ, à ń retí ọwọ́ yín o, à ń retí ọwọ́ yín o, à ń retí ọwọ́ yín o. Ẹ má fi yí panu.
Gbàmódú. Àkàndá Ọlọ́run tó bá rán wáyé. Aláàjì
Oyè bá mi jí nìyẹn. Managing Director, CEO, Waterway Authority.
Kò ṣàlè rárá, ó jẹ́ fèrè àmọ̀ pẹ̀ṣinná fún. Ẹ dáadáa mi bó bá dọ̀rọ̀ orin. Orin lọ́dún pọ̀ tó dàrú tán yányán. Ọpẹ́ ló yẹ kó fọdà sí wẹ́wẹ́.
Ẹni tó bùn Ọlọ́run ní 50,000 ní sí alẹ́ ìtọ́ yẹ Ọlọ́run. Ọlọ́run mọ̀ yín o, aburú ò ní ṣe yín o. Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sùn olóore o. Ẹ ní ráre ẹ̀dẹ̀ ní dààmú. Ẹkún ọ̀dẹ̀ ní parí ẹ̀rín yín. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Gbogbo wọn náà tó bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ àti kàmọ́sáàsì náà, Ọlọ́run ti kàn án látọwọ́ gbogbo yín ni. Àti sẹ́kọ́ndì tiẹ̀ látọwọ́ gbogbo yín ni. Àfẹ́ blasta rẹ̀ kádẹ̀ sọlẹ̀kùn ẹ̀, géètì rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ti pé, kọ́dà ti kó mẹ́tẹ̀ẹ̀ta dénú mọ́sáàsì. Kọ́lọ́ ń jọ gbogbo àwọn tí wọ́n ṣe léyìí, Ọlọ́run kọjọ kó bá ní sa wọ́n lẹ́sùn olóore. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah, inshallah.
Ẹ̀bùn ní má ṣe wá díẹ̀ torí pé mo ṣiṣẹ́ kù ló fi dàbí wípé dúdú nínú bí dúdú rárá. Ọba ló fi kẹ́ mi àgbà oore. Jọ̀wọ́ kún mi máa padà ọba ńlá kẹfún yìí yóò pé mi tèmi àmì àkàndá Ọlọ́run tó bá rán ayé lálánú èèyàn tó jíṣẹ́. Aláàjì mo ní irú oníkanjúkú. Kọ́tà ẹ má ṣe kó. Náà àṣẹ ìhù Abdulliwa. Àṣẹ́kù Abdulwasi, bàbá mi kò máa kò ènìyàn rẹ̀. Àkànmú òní ìrìnlẹ̀ mọ́ láyé. Àwọn náà mi wá mi ò dáṣẹ́ jẹ́. Wọ́n sọ pé nǹkan àbí èèyàn rẹ̀. Ẹni ọba ṣàlẹ̀ ṣà tó dá lọ́lá. Èèyàn dára ká ròyìn máa ló tọ́. Ká má dọ́wọ́ bò máa lẹ̀ka wíwá.
Inshallah.
Torí tá ò bá
Pẹ̀lú ògùn ọlọ́kùn ìṣẹ́jú 6, 11 la máa parí Nigeria time.
Tó bá yá aláàjì
Gbogbo ọ̀nà tó bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, mọ́sálásí yìí tá a jọ ń kọ́ náà ni mọ́sálásí Ìṣọ̀kan ṣe Òkìtì Central Mosque.
oyè bá
Orúkọ mọ́sálásí yẹn ni Ìṣọ̀kan Òkìtì Central Mosque. Mo sọ fún pé ọkọ̀ tá a sọ nìyẹn, tá a bá ti parí ẹ̀ tá a kò tán, ọkọ̀ tá a kọ́ bí sá Ìṣọ̀kan Òkìtì Central Mosque. A ṣe kíni sábọ́ọ̀dù fún báyìí, Ìṣọ̀kan Òkìtì Central Mosque, torí pé gbogbo ayé ló dáwọ́ jọ, gbogbo ayé lọ́kọ́, gbogbo ẹ̀yin olóríire lẹ́kọ́ Ìṣọ̀kan Òkìtì Central Mosque. Ìwọ náà, kí ni ìwọ náà fẹ́ ya Ọlọ́run? Ìwọ náà ya Ọlọ́run ní nǹkan kan, ya Ọlọ́run. A máa ya Ọlọ́run lówó ni, kò sẹ́ẹ̀bù ní nǹkan, tọ́rọ̀ ló ní gbogbo nǹkan. Ìwọ yá ní nǹkan ẹyọ kankan fi gbèrè tọ́pọ̀, inshallah.
Ìlú ò bá rọrùn fún kó wa lè yá nírú rẹ̀ tí ò ní láyé. Kó lọ́dún àníyàn ẹ̀ ṣe kíá. Ẹni Ọlọ́run bá rán bàbá sí. Ó sì jí kúrò láàyè ẹ̀tọ́ yanyan. Orí mi dákun máa tako mi kó jẹ́ tèmi náà ò rà lọ́gbà ní àmì àkàndá Ọlọ́run tó bá rán. Aláàjì mo ní ìlú òní kọjú kú. Kọ́tà ẹ má ṣe kó. Ẹ̀hẹ́ tó dání táwọn yìí ẹ̀ mọ̀ ṣó fẹ́ gbọ́. Àyànfẹ́ Ọlọ́run mà ní wọ́n jẹ́. Kíkan láòbí kábí èèyàn rẹ̀. Bàbá lọ́hùn fúnra ẹ̀ gangan. Ẹni ọba ṣàlẹ̀ ṣàtò dá lọ́lá. Bọ́lá ọ̀hún ṣe wá fọ́tò kò kára. Olówó yàtọ̀ sọ́lọ́rọ̀ ó dájú. Má fi wé àdó yàtọ̀ kò jọra. Ó lè lówó ṣòwò náà àti wípé ṣólè tó tó yé bàbí jí rárá. Afúnni tí òbí ń béèrè bọ́pẹ́.
Oyè bá mi jí, àbúrò ní sẹ́yìn bàbá.
Títọ́ inú ni bàbá tún jẹ́ inú mímọ́ náà fi ń lò gbà ní tiwọn. Transformer tó pọ̀ sí Múná ẹ̀.
Mashallah. Mo sọ fún yín pé inshallah aago 11 Nàìjíríà la parí ètò yìí. Gbogbo wọn náà tó bá fẹ́ ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, mọ́sálásí yín lẹ̀ ń wò ohun Ọlọ́run ti kàn àti kọ́ndìtì ẹ̀ lẹ́nìí. Àmọ́ a fẹ́ bẹ̀rẹ̀ blaster rẹ̀ inú 550 àti rí 50,000 ní sí alẹ́ ilẹ̀ nìkan sẹ́ndì ẹ̀. Eric mọ̀tẹ́ ẹni náà Ọlọ́run lọ́mọ o. Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sùn olóore o. Ọlá àpọ́nlá alukuriani gbogbo tí ń jẹ́dùn ọkàn yín, Ọlọ́run bá ní sọ́dìdùnú. Ọlọ́run lẹ yá kì í sèmi ẹ̀ wò aláàtìrè ẹ̀ 350,000. Ẹ̀ẹ́dẹ̀mọ́ntàn wallahi rabbil kaaba. Àmọ́ mo mọ̀ ẹ́ gbọ́dọ̀ mọ̀ Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sùn olóore o.
Ọba tẹ́ ẹ yá dá ọ̀pọ̀lọpọ̀ padà fún yín. Ọba tẹ́ ẹ yá yọba ń dá ọ̀pọ̀lọpọ̀ padà fún yín. Tó fi dórí brọ́dà wa tí àwọn náà tó ń sẹ́ndì 25,000 sí wa lẹ́nìí. Sátidé tó lọ lẹ́yìn ètò ọ̀lọ́ ni wọ́n ti promise wọ́n láwọn travel, wọ́n dẹ̀ tún wá mú ìlérí wọn ṣẹ. Ìlérí Ọlọ́run nínú ayé tí náà wà sí musẹ ọlá àbọ́lọ̀ ń ṣètò. Kọ́dà wọ́n béèrè ń pọ̀ ọmọ tá a lára rẹ̀ ọ̀yà tẹ̀sẹ̀ ń dùn pẹ̀lú ògùn Ọlọ́run lọ́la sí ọ̀túnla màá wọ́ ọmọ yẹn kàn tá a máa gbé ní live táwọn èèyàn lè kún lọ́wọ́. Ọjọ́ Friday ìjẹrin ni mo ní kó pè mí torí mi ní nọ́mbà ló dẹ̀ gba nọ́mbà mi kò pè mí. Inshallah ìsí ọ̀wáyé lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo ẹni tó ní ọba tó máa yẹ Ọlọ́run lówó, bóyá bẹ́ẹ̀ ni ọ̀bóyá lẹ́yìn Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sàn olóore o. Ọlá abọ́lọ́ ń ṣètò, ọlá agbára àtàṣe, ọlá bisimilahi Rahman rahim. Allahumma anta amartana bidu'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awna qurbana kama amartana fajibuna kama wa'adtana ya sali jalali wal ikram innaka la tukhlifu al-mi'ada. Subhanallahi kandu babu isri kandu. Subhanallahi kandu jalibu jalimome kandu. Subhanallahi kandu kisili kame kandu. Subhanallahi kandu makakara me kandu. Subhanallahi kandu ayakade balara me kandu. Subhanallahi kandu gasili kimi kandu. Subhanallahi kandu sudu kono yini kandu. Subhanallahi kandu yubuni bubuni kandu. Wala hawla wala quwwata illa billahi aliyil azim. Ore gba nǹkan gbì kọ́ ló ń ṣe fún wa lọ́la pọ́nlé Àlùkùránì kọ́ bá ṣe fún wa gbàǹkọ́gbì ọ̀rẹ́ gbàǹkọ́gbì gbàǹkọ́gbì kọ́ ló ń ṣe fún wa àmín lọ́la pọ́nlé Àlùkùránì kọ́ ló ń ṣe fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalatu wassalam ala alhamdulillahi rabbil alamin.